Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí tó tún jẹ́ Balógun ìlú Òwu ti ilẹ̀ Ẹ̀gbá ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Olóyè Matthew Aremu Òkìkíọlá Olúṣẹ́gun Ọbásanjọ́, ó mà ti sọ̀rọ̀ òtítọ́ àṣírí ńlá nípa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ọkùnrin tó lówó jù lórílẹ̀‐èdè Nàìjíríà, Alhaji Aliko Dangote, àti owó ìrànwọ́ epo ìyẹn subsidy tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó yọ lóṣù karùn-ún ọdún tó kọjá. Ẹ rántí pé láti ọdún tó kọjá tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti yọ owó ìrànwọ́ epo yọ subsidy lórí epo pẹntiróòlù lórílẹ̀‐èdè Nàìjíríà ní ibi ìnira àti ọ̀wọ́n gógó ti gba Nàìjíríà, èyí tó mú káwọn ọ̀dọ́ kó máa ṣe ìwọ́de káàkiri Nàìjíríà látọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹjọ tá a wà yìí, ní ọjọ́ Thursday, ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tó kọjá, tó sì tún jẹ́ pé ilé ìfọpo ìyún rìfáínrì Dangote tí ọ̀pọ̀ èèyàn gbọ́kànlé pé tó bá bẹ̀rẹ̀ iṣẹ́ yóò jẹ́ kí owó epo wálẹ̀, tí yóò jẹ́ kí ebi, ìnira àti ọ̀wọ́n gógó dínkù, òun náà tún ti ń rí ìdojúkọ látọ̀dọ̀ ìjọba pẹ̀lú bí àwọn iléeṣẹ́ tó ń rí sí iye tó ń ta epo Nàìjíríà wọ́n ṣe ń gbógun ti Dangote pé àwọn yóò sì máa kó epo wọlé látòkè òkun nítorí pé epo tí Dangote tó ń tà kò kójú òṣùwọ̀n. Ṣá o, nígbà tó ń sọ̀rọ̀ nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣẹ̀ṣẹ̀ ṣe pẹ̀lú iléeṣẹ́ ìwé ìròyìn orílẹ̀-èdè Amẹ́ríkà tó ń pè ní Financial Times, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ tó ṣe ààrẹ ológun lórílẹ̀-èdè yìí láàrin ọdún 1976 sọdún 1979, kó tó ṣe ààrẹ alágbádá láàrin ọdún 1999 sọdún 2007, ó mà jẹ́ kó di mọ̀ o wípé àwọn kàbá àwọn alágbára òun mọ̀ pé wọ́n gbógun ti Dangote láti báyé ilé ìfọpo ẹ̀ jẹ́ nítorí pé wọ́n ń rí jẹ nídìí bá ṣe ń kípo wọlé. Ó ní òun mọ̀ pé àwọn alágbára púpọ̀ iná ń jẹ nídìí epo Nàìjíríà tí wọ́n sì mọ̀ pé wọ́n fojú Dangote, wọ́n fojú ẹ̀rí ìmàbo. Ó wá jẹ́ kó di mọ̀ pé ó yẹ kí gbogbo ọmọ Nàìjíríà àti ààrẹ Bọ́lá Tinubu fún rẹ̀ kó ṣàtìlẹ́yìn fún ilé ìfọpo Dangote o, nítorí pé òun mọ̀ pé wọ́n yóò fẹ́ fi ilé ayé, wọn yóò fẹ́ fi sú. Àṣírí tí Ọbásanjọ́ wá tú lórí Tinubu ni pé òun fún rẹ̀ ni kò fi bẹ́ẹ̀ mọ̀ nípa ìṣèjọba. Ó ní bó ṣe yọ sọ́bsidì ló ń fa ìnira àti pé kò yẹ kó yọ sọ́bsidì bẹ́ẹ̀. Ó ní kéèyàn tó yọ sọ́bsidì, ó yẹ kí àwọn ètò ńlá tó ti wà tí ó ti wà ńlẹ̀ kó ti ṣe é sílẹ̀, nítorí pé ìnira ló máa ń fà, tó sì ní Tinubu ò ṣe ètò kankan sílẹ̀, ó kàn kéde bẹ́ẹ̀. Ó ní àtúbọ̀tán ọ̀rọ̀ náà ìní ìyà tó ń jà ọmọ Nàìjíríà báyìí o, tó sì tún jẹ́ kó di mọ̀ pé sọ́bsidì tí Tinubu lòun yọ, wọ́n tún ti ń fọgbọ́n san báyìí o. Ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ wá jẹ́ kó di mọ̀ pé n tóun mọ̀ ni pé ilé ìfọpo Nàìjíríà tí Tinubu ń lérí tóun sọ lọ́dún tó kọjá pé kò lè ṣiṣẹ́ tó ń bò òun, ó ní ṣó wá ṣiṣẹ́ báyìí? Ó lóun ti mọ̀, òun ti sọ tipẹ́ pé ilé ìfọpo náà ní ṣeé ṣe, nítorí pé lásìkò tí òun ṣe ààrẹ Nàìjíríà, àwọn iléeṣẹ́ tó ń wa epo jáde nínú ilẹ̀ Nàìjíríà yún Shell, wọ́n tú àṣírí fún òun nígbà tóun ní kán máa ṣàkóso ilé ìfọpo Nàìjíríà pé kò lè ṣiṣẹ́ nítorí pé jẹgúdújẹrá ti pọ̀ jù, tó sì ní ọ̀rọ̀ òdodo ọ̀rọ̀ tóun sọ fún Tinubu ẹni gbogbo ọmọ Nàìjíríà ti rí tó ń ṣe lásìkò yìí ni. Ọbásanjọ́ ó wáá fi ìbẹ̀rùbojo àti ominú ẹ̀ hàn wípé bí àwọn ọ̀dọ́ bí wọ́n ṣe ríṣẹ́ ṣe tí wọ́n níṣẹ́ lọ́wọ́ Nàìjíríà, ó léwu ni àti pé ó léwu fórílẹ̀-èdè lọ́jọ́ iwájú, tó sì ní bí wọ́n bá tètè wá ọgbọ́n sí i, ó ṣeé ṣe kí ọ̀rọ̀ náà kó dá wàhálà sílẹ̀ lọ́jọ́ iwájú, nítorí pé àwọn ọ̀dọ́ tí ebi ń pa tí wọ́n níṣẹ́ lọ́wọ́, kò sí nǹkan tí wọ́n lè ṣe lórílẹ̀-èdè tí wọ́n bá ti ń bínú.